Sir, in your book now, you said there's no Christianity in Nigeria, and I find in this book now, you said there's no Christianity in Nigeria, that most of them are just businessmen, that the churches are not into, what can I call it? They're not into poverty alleviation, that is all about harnessing wealth and that. And when you now summarize in this book under the Christian prediction that there's no Christianity in Nigeria, I felt so sorry that what do you mean by there's no Christian in Nigeria, sir? And we have great Christians like Pastor Adeboye, great men like Bishop Oyedepo, great people like even the Reverend Bakare you just mentioned, great people like Father Kukah, who's been so very passionate about Catholicism in this country. I mean, we have even people like the Pastor Temitope Joshua, even the man in Henry, the Ayodele that's
Can somebody read the Bible for you, my brother?
The Saraki is going to be.
There is no Christian in this country till this very hour.
I can't believe
We only have Nigerian general overseer who are busy looking for how to use their brothers to make surplus nairas. And they are in a race that who is the richest pastor, who is the richest bishop. That's the race where they are in. Then can you go back to the book of Hebrew 10? Go and check Hebrew 10 from verse 20. He said, once they have called our name after the baptism, we're supposed to have changed our name.
No, we have
Our name is supposed to have changed.
No, but John
That was why the man said in the book of John, John 3, from verse 1 to 10. In John 3, he said you need to be born again. Then something happened on that, you need to be born again. Then the man said, how can I be born again? With my age?
Yes, sir.
Can I enter my mother's womb? Is any Christian? Then from there he said, go and sell all what you have.
Everything.
Yes. And even look at our parish.
That's a terrible test.
Look at our parish of recent.
Yes, sir.
In Ogun Orunlayeya parish, here at, what's the name of his parish there?
Is it Calvary?
Calvary Parish 1. When they posted the pastor away, what he did in Ireakari, he did it there again. He said they should move all the AC, carry his bed, carry his settee. Then maybe he wanted to go out. He wanted to go and sell it.
You mean Bodunrin Oshoffa?
Iye Bodunrin Oshoffa, Emmanuel Oshoffa. Bodunrin Oshoffa, yeah, that's what he has been doing. You see, can you call this one Christian?
Ebenezer, sir.
If they are so worried about material things, if they are worried about their material, yes.
Nípa ọ̀nà tuntun àti ayé tí ó yà sí mímọ́ fún wa àti láti kọjá aṣọ ìkélé nì, èyí ni ní ara rẹ̀, àti bí a ti ní àlùfáà gíga lórí ilé Ọlọ́run, ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹkún ìgbàgbọ́, kí a sì wẹ ọkàn wa mọ́ kúrò nínú èérí ọkàn búburú, kí a sì fi mímọ́ wẹ ara wa nù. Ẹ jẹ́ kí a di ìjẹ́wọ́ ìrètí wa mú ṣinṣin láìsiyèméjì, nítorí pé olóòótọ́ lẹni tí ń ṣe ìlérí. Ẹ jẹ́ kí a yẹ ara wa wò láti ru ara wa sí ìfẹ́ àti sí iṣẹ́ rere, kí a má máa kọ̀ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, ṣùgbọ́n kí a máa gba ara wa ní ìyànjú pẹ̀lúpẹ̀lú bí ènìyàn ti rí pé ọjọ́ nì súnmọ́ etílé. Nítorí bí àwa bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa bá ti gba ìmọ̀ òtítọ́, kò tún sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́, bí kò ṣe ìrètí ìdájọ́ tó bani lẹ́rù àti ti ìbínú tó múná tí yóò pa àwọn ọ̀tá run. Ẹnikẹ́ni tó bá gan òfin Mósè, ó kú láìsí àánú nípa ẹ̀rí ẹni méjì tàbí mẹ́ta. Mélòó mélòó ni ẹ rò pé a ó jẹ olúwa rẹ̀ ní ìyà kíkan, ẹni tó ti tẹ ọmọ Ọlọ́run mọ́lẹ̀, tó sì ti ka ẹ̀jẹ̀ májẹ̀mú tí a fi sọ di mímọ́ sí ohun àìmọ́, tí ó sì ti kẹ́gàn ẹ̀mí oore ọ̀fẹ́? Nítorí àwa mọ ẹni tó wí pé, ẹ̀san ni ti èmi, Olúwa wí pé èmi ó gbẹ̀san.
Ó ti parí.
Èmi ó gbẹ̀san.
Ó máa gbẹ̀san. Nahum 1:1 to 2. Kí ni Adébóyè kó jọ téèyàn kan tí kí ló ní mo ló fẹ́ gbé dé? Á níye ìdá mẹ́wàá tó sì ń gbà lọ́wọ́ vice president.
Ní ti Nínéfè.
Bẹ́ẹ̀ gbogbo ìrìn àjò pátápátá, kò sí ìlú ní Nàìjíríà tádébóyè ò nílé sí. Bẹ́ẹ̀ kò sí ìlú kan tí Redeem wà nílùú òyìnbó tádébóyè ò lákàntì sí. Ṣé Jésù ló fi jọ? Ẹnì yìí tàdé ń sọ̀rọ̀ ẹ̀, ó bẹ̀rẹ̀ primary school ní age of 11 pẹ̀lú pátá àpò tí wọ́n fà àpò yọ̀rán. Ìyẹn Adébóyè.
In those days, sir.
Ah, kì í ṣe those days, òun náà ló ṣì wá ń dúró yìí. Kì í ṣe bó ti wọ̀ ẹ́ ti àpò yọ ní cassava náà fi rán. Then time yẹn la máa fà kó tó máa dúró tí ọwọ́ ẹ̀ pàpà ti dé ọrùn ẹ̀ nígbà tó ń ṣe máa bẹ̀rẹ̀. Kì í ṣe pé ó dé tí ó dé ọrùn ẹ̀. Òun àti Justice Elias.
So why did
Then ṣé o gbọ́ pé Justice Elias kówó jọ bí Adébóyè?
No, sir.
Ẹ̀ wọ́n ti kọ́ even the biggest part of the Nigerian journals, law journals, was written by Justice Elias.
Yes, sir.
O gbọ́ pé ó gba bribe rí ni?
No, sir.
And look at what is happening in the churches now. No Christian.
In Nigeria.
Ṣé o rántí pé the same Ọbásanjọ́ tó lọ kó àwọn ògbóni wá sí Nàìjíríà, tó lọ ń ṣe fẹ́kítà Festac 77?
Yes, sir. In those days, sir.
Tó ní kí gbogbo àwọn olóògbóni máa bọ̀. Ṣé bóun náà ló tún sọ fún mi pé òun ti tún di reverend?
He went to Bible
Tó tún fún ara ẹ̀, tó fún àwọn èèyàn ní mass. Ẹni tó ti jẹ ọkàn èèyàn, tó ti jẹ flesh èèyàn, tó ti mú ẹ̀jẹ̀, tó ló wà ní awo 14 tí wọ́n ṣe nílẹ̀ Oòduà, ìyẹn Ìgbò yìí. Ẹ sà, ẹ fi Christian lẹ̀, kò sí pastor Nàìjíríà tí ò tí jẹyàn. No one single pastor of Nigeria who is not a carnivorous animal. Go and see all those big, big church, all those big, big pillars they have in all those Pentecostal churches. Oṣó ò dúró, ló ń gbà àwọn èèyàn sínú ẹ̀. You remember the church they were doing in Enugu or something like that?
Yes, Enugu, yeah.
And they used human being to do the foundation.
The pillars.
Did you know the widest of the church?
Yes, very big, sir.
Wọ́n dẹ̀ pààyàn, wọ́n dẹ̀ tò wọ́n sínú foundation. Ó dẹ̀ ní Christian wà Nàìjíríà. Ṣé the last CAN president tó lọ sí Amẹ́ríkà tó lọ ta handkerchief 5,000?
No, that's the
Ṣé where is it in the Bible tí Jésù ta handkerchief?
They said it should come out.
The other guy tó ta handkerchief, eléyìí tó ta handkerchief gbẹ̀yìn.
$5,000.
Eléyìí tó ta handkerchief gbẹ̀yìn.
In Ogudu, sir.
Ní Ògùdù.
No, Ayorinde, that's the
Ó ti rìn dé, ó ti rìn ìdí, kò rìn dé mọ́. Ayọ̀ rìn dé mọ́, Ayọ̀ ti rìn ìdí.
Prophet Ayorinde,
Mo ló ti, kò tiẹ̀ rìn dé, ó ti rìn ìdí.
Samson, sir.
Ó ní gbogbo ẹ̀. All is just palm tree from four.
It's a very big church.
Because the answer is very simple. 2 plus 2 is 4. But àwọn ní ká bá wọn máa pè ní 24. Then when you look at what you are saying, níbo ni Christianity gbà wá? Kò sí.
I'm surprised.
Then when you look at it, he said, In the book of John, John 10, Matthew 10, Then John 14, John 16, then John 13, 1 to 5.
I'm disappointed. Yes, sir.
Ó ní gbogbo wàhálà wọn wọ̀nyí. Ó ní òkúta kan ò ní dúró sórí ìkejì lọ́jọ́ àjíǹde. Then kí ni wàhálà Adébóyè? Béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni wàhálà Abíọ́lá? Béèrè lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ jogún, mo fẹ́ dọ́gbọ̀n, béèrè lọ́wọ́ wọn. John 13, can you read it?
Now, before the feast of Passover, when Jesus knew that his hour had come that he should depart from the world to the Father, having loved his own who were in the world, he loved them to the end.
Yes. Yes. Yes.
And supper being ended, the devil having already put him into the heart of Judas Iscariot, Simon's son, to betray him, Jesus, knowing that the Father had given all things to his hands, and that he had come from God and was going to God, rose from supper and laid aside his garments, took a towel and girded himself. After that, he poured water into a basin and began to wash the disciples' feet.
John 13.
Yes.
From verse 1.
Yes.
Okay.
After that, he poured water into the basin and began to wash the disciples' feet and to wipe them with the towel with which he was girded. Then he came into Simon Peter, and Peter said to him, "Lord, are you washing our feet?" Jesus answered and said to him, "What am I doing? What I am doing, you do not understand now, but you will know after this." Peter said to him, "You shall never wash my feet." Jesus answered him, "If I do not wash you, you have no part with me." Simon Peter said to him, "Lord, Lord, not my feet only, but my hands and my head." Jesus said to him, "He who is bathed needs only
Then go back to 14 verse 1 to 3.
Let not your heart You believe in God, believe in me.
be troubled.
In my Father's house, there are many mansions.
Yes.
If it were not so, I would have told you.
Yes.
I go to prepare a place for you. And if you go and prepare a place for you, I
Yes. I will come back and take you.
I will come back again and receive you to myself.
Yes.
That where I am, there you may be also.
Yes.
And there I go, you know. And where I go, you know. And the way you know. Thomas said to him, "Lord, we do not know where you are going, and how can we know the way?" Jesus said to him, "I am the way, the truth, and the life."
Hallelujah.
Hallelujah.
He said now, all Nigerian leaders whom you claim to be head of a church, they cannot say the truth. How many pastors can tell what he has in account to church members in Nigeria?
Oh, to declare Transparency, sir.
There is crisis now. There is crisis now in Mountain of Fire.
Or miracle, sir.
People are stealing money as if they are stealing water. They want to destroy the church.
You mean Yes, sir.
But I told you Anything from 2019 To 2030.
Yes, sir. Yeah, he predicted this.
How many general overseers will be shut down, will be killed, and then they will kill their wife, rape their wife, because people will run out of patience. And it has happened even within Adeboye, Oyedepo's empire. They are stealing money everywhere there in his compound now. Looks like London, like London. Camera everywhere. Who helped him to install it? Can they not cover the face of camera? Can they not pull away camera?
When the action is going on.
When the action is going on, but if it's just everybody join to hand together. When you look at the book of Acts of the Apostles 23, from 13, only they said we will not drink water and we will not go back to our house until we destroy who?
Yes, sir. Peter.
Until we destroy Peter.
Peter.
That's how they will do. Between now and 2026, before this man will drop his regime, he's coming back for another 4 years.
That's General Buhari.
Oh my God.
But what's going to happen to
The church, everybody will stand right. They will adjust their belt. Except you are ready to plant cash crop, unless you are ready to do snail farming, unless you are ready to do fish farming, unless you are ready to do one business or the other. Even his railway, his train will generate a lot of jobs.
Really?
Because, yes, it will generate plenty job. They don't want it. Oh my God. How can somebody be thinking of three wives, two wives, four wives? Even go to the Celestial Church. What their father was doing was what they are doing there. Ezekiel 16:44. Only like father what? Like son. Then Psalm 11 verse 1 to 3. Only the foundation is spoiled. Then when you look at the book of Jeremiah, Jeremiah 6:16, They will never ask for the way.
Yes, sir.
No, I'm telling you, there is no Christianity that one here. There is nobody who is a Christian in Nigeria. They are hiding, they are cutting corners. Everybody is cutting corners. Last week, our bankers came from Skye Bank, from, what's the name of this bank?
Polaris.
Polaris Bank.
Okay, sir.
One they said our account is, that we are not doing anything on our account, and our account, Our account is sleeping.
Why, sir?
Mo ní kó gbé pillow fún.
Your account is sleeping.
Ẹ Kí ló fẹ́ ti fẹ́ fún nígbà tí mo fẹ́ mọ ọmọ ọlọ́mọ ṣẹ́ṣọ́ ṣé bí mọ̀nà bá rí Sunday náà máa kó lọ síbẹ̀.
It's not booming. It's not booming, sir.
Mo dẹ̀ ṣàlàyé fún manager pé ẹni tí ọmọ ẹ̀ bá ní admission tí ò rówó san lówó yẹn wà fún. Then ẹni tí ó bá fẹ́ tán lé kúrò lé la máa ṣe meeting, la máa gba lé fún. Àwọn Ọlọ́run ò ní ká kó millions account. Mi ò ṣe Adébóyè tó ní kó òun kọ́lé òun lọ́rùn káyọ̀ máa gbé 10 million wá. Mi ò dẹ̀ ṣe El-Rufai tó jówó caliphate tó fi ra limousine tọmọ ẹ lọ ṣe police. Ọ̀nì tọmọ ẹ jalè ní bank, tọmọ ẹ tó lọ, tí àkọ́bí obìnrin tó lọ ṣe police, ṣé ó lè lè kúrò lé wọn?
No, sir.
Ìyẹn ní El-Rufai o. The Emir of Kano.
Sanusi.
Olè ò lè kúrò lé àwọn Sanusi dọ́là. Bó olè ò ṣe lè kúrò lé àwọn ti Kwara. Pure water náà fi lé Saraki wọlé ní.
Saraki. Ó tó gẹ́ sàbẹ̀.
Ah, ṣe gbọ́gbọ́ Yorùbá kúrò àfi mínísì. Then when you look at Matthew 11, verse 28, Hebrew 11, verse 28, John 14, 1 to 3, Colossians 1, 21 to 27.
Yes, sir. Yes, sir.
Then 2 Peter 20, 2 Peter 2, 20 to 27.
Yes, sir.
Ṣé orí pọ̀ mọ̀tà ń lé káàkiri Olúwa ti ṣe? Can somebody read that? Ṣé àwọn Christian yẹn?
No, sir. No, sir. No.
Àbí Chris Okotie tó fẹ́ tó fi òun tó fẹ́ ìyàwó ẹni tó kú, ó fẹ́ títí débì kan, ìgbà tó rí pé bí àwọn tó fẹ́ kó tútù yẹn dànù kó tún mú mi.
No, president, sir.
Ayé tí àwọn pásítọ̀ ń change obìnrin méjì tí wọ́n change jí àmáìnà.
Ó lóun fẹ́ di president, sir.
Wo wo ye wo òkè orílẹ̀ epo Abíyá náà ti change ìyàwó, then the Deeper Life náà ti change ìyàwó, àwọn kan change ìyàwó kan Adébóyè, bóyá máa mọ bí tí ìyàwó ẹ̀ di sí tí yẹn ò tí kúkú yọ ń jí ẹ̀ ẹ rí ẹ fi gbogbo ẹ lẹ̀.
No Christian in Nigeria.
Níbo? There is no single one. Go and ask them. Pé àwọn èèyàn 200 ní jẹ́ ńlé wọn lójoojúmọ́ níbo? Kán tó kúrò ní revival, wọ́n ti máa fi fóònù béèrè èló la dá, kí ló fẹ́ fi owó tẹ̀ dá ṣe, ọjọ́ wo lẹ fẹ́ yó? When are you? Ó dẹ̀ ní ẹni bí òní nísìnyí.
Ẹni bí òní.
Báyìí Jeremiah ti sọ sà, ẹni bí kò ní ṣe kí ni, kò ní nísìnyí.
Maybe that's why they are looking unkept, unhealthy at times.
Wọn ò lè wà healthy. When you look at Jeremiah 8, somebody to read from verse 10. Then Jeremiah 10 verse 21. Just look at it. Then Luke 12, Luke 10.
Nítorí náà.
Then Matthew, then yeah, Matthew 10 verse 13 to 34 to 36.
Jeremiah Nítorí náà ni èmi ó fi aya wọn fún ẹlòmíràn àti oko wọn fún àwọn tí yóò gbé wọn. Nítorí gbogbo wọn, láti ẹni kékeré títí ó fi di ẹni ńlá, fi ara wọn fún ojúkòkòrò, láti wòlíì títí dé àlùfáà.
Láti wòlíì títí dé àlùfáà.
Gbogbo wọn ń ṣe ẹ̀tàn. Nítorí pé wọ́n ti wó ìpáàrà ọmọbìnrin ènìyàn mi fẹ́rẹ́ wípé, "Àlàáfíà, àlàáfíà."
Nígbà tí àlàáfíà ò sí.
Kò sí. Ìtìjú yóò bá wọn.
Ó kí ló sọ? Ó ní ìtìjú yóò bá wọn.
Ìtìjú yóò bá wọn.
Kí ni language wọn? It is well.
It is well.
Wọ́n ní wọ́n ń pe àlàáfíà nígbà tí àlàáfíà ò sí.
Which of the part of the Bible is that?
Kí ló pa olùfẹ́ ṣe reverend ní? Ṣèbí reverend ní journalist ní ẹ part of Bible. Jeremiah.
8 verse 10.
It's too dead.
Ó tún lè lọ bá wọn kó sọ fún wa. Tún ká lọ sísàlẹ̀.
Ìtìjú yóò bá wọn nítorí wọ́n ti ṣe ohun ìríra, síbẹ̀ wọn kò tijú. Bẹ́ẹ̀ ni ooru ìtìjú kò mú wọn. Nítorí náà ni wọ́n ó ṣe ṣubú láàárín àwọn tó ṣubú ní ìgbà ìbẹ̀wò wọn, a ó sì wó wọn lulẹ̀, bí Olúwa wí. Ní kíká èmi ó ká wọn jọ, bí Olúwa wí. Èso àjàrà kì yóò sì mọ́ lórí àjàrà, tàbí èso ọ̀pọ̀tọ́ lórí igi ọ̀pọ̀tọ́. Ewé rẹ̀ yóò sì rẹ̀. Nítorí náà ni èmi ó yan àwọn tí yóò kọjá lórí rẹ̀. Èéṣe tí àwa jókòó jẹ́? Ẹ kó ara yín jọ, kí ẹ sì jẹ́ kí a wọ inú ìlú olódi.
Hallelujah. Wo Lamentation 3, Lamentation 5. Lamentation 5. Start reading from verse 15. Yes, sir. There is no one single Christian in Nigeria.
No single Christian.
No single one.
I mean, born again Christian.
Wọ́n níbo náà ṣe bọ́ máa àwọn máa di Christian kó tó di born. Kí ló ṣe wọ́n fẹ́ born látòkèrè ni? One Holy Ghost morning to Holy Ghost night. Story òṣì náà ń sọ káàkiri. Lamentation 5 from verse 15.
The joy of our hearts has ceased.
Ẹkún Jeremiah.
Eh?
The joy of our hearts has ceased. Our dancing has been turned to mourning. The crown has fallen from our head. Woe to us, for we have sinned. For our heart has become sick. For these things our eyes have not seen the glory. For Mount Zion, which lies desolate, jackals crawl over it. But thou, O Lord, dost reign forever. Thy thrones endure to all generations. Why thou forget us forever? Why thou so long forsake us? Restore us to thyself, O Lord, that we may be restored. Renew our days as of old. Or hast thou utterly rejected us? Art thou exceedingly angry with us?
Yeah, go on.
Ẹkún Jeremiah 5. Hello.
Hallelujah.
Hallelujah.
Níbo ló kà dé?
Ẹkún Jeremiah.
Ẹkún Jeremiah ni.
Ayọ̀ ọkàn wa ti dà.
Ó ti tán. You know what God want to do for us before? It's in the book of First Samuel. First Samuel 2. But all of us fún wa tẹ́lẹ̀. If not for Buhari intervention.
In this country, sir.
Yes. Start reading from verse 28. Ó lóun máa pa wá run tàgbàtàgbà tọmọdé.
28.
Yeah. First Samuel 2.
Èmi kò sì yàn án kúrò láàárín gbogbo ẹ̀yà Ísírẹ́lì láti jẹ́ àlùfáà mi, láti rúbọ lórí pẹpẹ mi, láti fi tùràrí jóná, láti wọ éfódì níwájú mi. Èmi sì fi gbogbo ẹbọ tí ọmọ Ísírẹ́lì máa fi iná sun fún ìdílé bàbá rẹ̀. Èéṣe tí ẹ̀yin fi tàpá sí ẹbọ àti ọrẹ mi tí mo pa ní àṣẹ ní ibùjókòó mi? Ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ, tí ẹ sì fi gbogbo ayọ̀ ẹbọ Ísírẹ́lì àwọn ènìyàn mi mú ara yín sanra. Nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé, èmi ti wí nítòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí. Ṣùgbọ́n nísinsìnyí Olúwa wí pé kí a má rí i. Àwọn tí ó bu ọlá fún mi
lèmi yóò bu ọlá fún.
Àti àwọn tí kò kà mí sí ni èmi ó sì ṣe aláìkàsí. Kíyèsí, ọjọ́ wọ̀n-ọn-nì ń bọ̀ tí èmi ó ké irú rẹ̀ kúrò àti irú bàbá rẹ̀, kì yóò sí arúgbó kan.
Ẹ mọ iye tí Àtìkù jí nínú àpò Nàìjíríà? Ẹ mọ iye táwọn yóò tó wà lọ́wọ́ àwọn Oyèdépò àti Adébóyè? Ta lẹbí wọn? Àwọn olórí bẹ́ẹ̀ nu ẹbí wọn rí. Lẹ́nìkan tó ń kó kalẹ̀ níbi kí àyà wọn máa ka. And kí ló sọ? Mákàdá.
Ìwọ ó rí wàhálà àti àgọ́ nínú gbogbo ọlá tí Ọlọ́run yóò fi fún Ísírẹ́lì, kì yóò sì sí arúgbó kan nínú ilé rẹ̀ láéláé. Ọkùnrin tí ń ṣe tìrẹ, ẹni tí èmi kì yóò ké kúrò ní ibi pẹpẹ mi, yóò wá láti máa pọ́n ọ lójú, láti máa bà ọ́ nínú jẹ́. Gbogbo irú ọmọ ilé rẹ ni yóò kú ní ààbọ̀ ọjọ́ wọn. Èyí ló jẹ́ àmì fún ọ tí yóò wà sí orí ọmọ rẹ méjèèjì, sí orí Hófínì àti Fíníásì, ní ọjọ́ kan náà ni àwọn méjèèjì yóò kú.
Èmi ò gbé àlùfáà olódodo kan dìde, ẹni tí yóò ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú.
Hallelujah! Ta ló gbé dìde? Wọ́n ti gbé Buhari dìde. Time àwọn Goodluck Jonathan ti lọ.